Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ nìkankan wa. Mo sì kí gbogbo àwa tí à ń pe Kàbísanra lọ́tún, tá à ń pe Kàbísanra lósì pé ah, ó ṣe ṣe bẹ́ẹ̀, ó ṣe wá rí bẹ́ẹ̀, kò ṣe rí bẹ́ẹ̀. Èmi ò ṣe nǹkan kan o. Mi ì ṣe nǹkan kan o, torí pé ihun tí mo ṣe àkọ́kọ́, èmi ò dárúkọ bàbá kankan, àmì ìdẹ̀bú bàbá kankan. Tẹ́ bá wá sọ pé mo bú bàbá Látúnníṣe, wọ́n ní bàbá Látúnníṣe kan ni mo bú. Bàbá, ẹ má bínú. Tó bá yẹ pé mo bú yín, tó bá kà sí èébú lọ́dọ̀ tiwọn, ẹ má bínú. Àmọ́ mo fẹ́ sọ nǹkan kan. Mo play fídíò yẹn nínú tí mo ṣe kó tó di pé mo sọ̀rọ̀. Ìtumọ̀ ohun tí bóyá ẹ mọ̀ túmọ̀ ẹ̀, kí n ṣàlàyé. Àkọ́kọ́, nǹkan kan máa ń wà tí àwọn bàbá yìí máa ń sọ lemọ́lemọ́, ló jẹ́ kémi ó máa jáde ní gbogbo ìgbà, torí wípé tá a bá tètè ń jáde, kí ohun tó ṣẹlẹ̀ sí Mohbad kó má padà ṣẹlẹ̀. Kí ni nǹkan ọ̀hún? Níjọ́ tí wọ́n gbé bàbá kan wá sí ààfin, tí bàbá yẹn sọ pé yá bàlágà nùsù.
Owó tí àwọn
Wọ́n lọ wọnú tí àwọn.
Yá bàlágà nùsù.
Yá bàlágà nùsù.
Sọ ọkọjá yín ni.
Ọkọjá yín ni.
Yá bàlágà nùsù.
Yá bàlágà nùsù.
Ní tẹ́ ń pọ́n, tẹ́ ń pọ́n yóò ti kún bẹ́ẹ̀.
Ní tẹ́ ń pọ́n, tẹ́ ń pọ́n yóò ti kú ń bẹ́ẹ̀.
Ojú egbò yóò ti sàn.
Ojú egbò ti sàn.
Bàbá wa ìmáàmù àgbà.
Bàbá ìmáàmù àgbà.
Wọ́n lọ wo Súrátù Káfí.
Wọ́n lọ wo Súratul Kahf.
Bàbá tí wọ́n lọ sọ fèmí.
Bàbá tó bí wọn lọ sọ fún àwọn bàbá Ahmad Tijani.
Wọ́n ní wàhún rùkúdú.
Wọ́n ní wàhún rùkúdù.
Ẹ lọ wá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ lọ wo bẹ́ẹ̀.
Nákàlí rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ má yọ̀lẹ́ lÓgbómọ̀ṣọ́ yìí.
Ẹ má yọ̀lẹ́ l'Ógbómọ̀ṣọ́ yìí.
Ẹ bá bá àwọn àwo ṣé wọ́n ti gbé kó.
Bẹ́ẹ̀ bá bá wọn.
Ẹ̀yin náà wo nìyẹn, gbé nǹkan yín kó.
Ẹ gbé nǹkan yín kú.
Yìí tí bàbá yẹn sọ ńjọ́ náà ni pé ẹ ṣe sùúrù, ìyìn tẹ́ ẹ̀ ń fẹ́ ó máa tó dé. Bàbá yẹn sọ bẹ́ẹ̀. Now, ìmọ̀ọ́mù ààfin náà ó sọ wípé Sheikh Dr. Tolihat tó bá máa kú kó kú.
Méjì táwa ń bẹ lọ́hùn fún nù.
Níta ń bẹ náà fún náà.
Lẹ́yìn méjèèjì.
Lẹ́yìn méjèèjì.
Kò ságbára kankan tí wọ́n lè lò.
Kò ságbára kankan tí wọ́n lè lò.
Wọ́n bá kú bẹ́ẹ̀ lóye lẹ́yìn ti tán nù. Oyè lẹ́yìn ti tán nù bá kú.
Ó di méjì. Ẹlẹ́nkẹta, Parako yìí ó sọ wípé ẹ jẹ́ kó máa gbó, ó máa tó nǹkan tó gbogbo ẹ̀ máa tó dàdí.
Àtàhànà tí ń sigbó mu tí ń han lórí múbàrí.
Àti gbogbo àwọn olùgbọ́wọ́ rẹ̀.
Àti gbogbo àwọn olùgbọ̀wọ́ rẹ̀.
Tí wọ́n è sunkún wọn tààrà.
Tí wọ́n èso fún wọn tààrà. Ọ̀gá. Gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀. Wọ́n kí wọ́n forí sọlẹ̀ ọlọ́ba síbẹ̀. Bàbá ìmáàmù àgbà tilẹ̀ tó Ògbómọ̀ṣọ́ bá.
Ó di mélòó? Ó di mẹ́ta. Ẹ wá rí tó wá parí ẹ̀, bàbá wa yìí náà tún wá sọ̀rọ̀. Wọ́n wá ní Àbíbù òun ni ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, kí wọ́n sì farabalẹ̀.
Àbòsí ni bàbá wa tún ní sẹ́ lọ́jọ́ káwọn oní ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní bàbá wa ìmáàmù Habib Allah. Wọ́n ní abẹ́ yìí kú pamọ́, wọ́n ní ẹbí sẹ́ wúlẹ̀ náà.
Ìfarabalẹ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn gangan làwa fẹ́ drive out. Ṣé ẹ fẹ́ pa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ni? Ẹ wá ní ká jókòó ká má sọ̀rọ̀, ó dìgbà tẹ́ bá pa àbí ká tó sọ̀rọ̀. Now, gbogbo yín wá ń jáde. Mo tẹ kódà ọmọ ó ní ọmọ kan nínú ọmọ bàbá Látúnníṣe, ọmọ náà ń jẹ́ Fadilula. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fọmọ náà. Ọmọ yẹn já, ó bá mi sọ̀rọ̀, ó ṣe fi ó private chat mi, àwa jọ sọ̀rọ̀. Nígbà tó wá sọ̀rọ̀ tí mo wá ṣàlàyé kan, wá ní tó nǹkan fẹ́ ni pé kí n tún fídíò yẹn ṣe, kí n jọ kí n tún fídíò yẹn ṣe. Mo ṣá sọ fún un pé mo ti gbọ́. Àmọ́ ohun tí ò wá jẹ́ kí n padà fẹ́ tún ṣe mọ́ ni wípé nígbà tí mo tún wá rí bàbá kan tó dàgbà, àgbàlagbà sí nífà, bàbá yìí tún wá ṣe live.
Ó wá ṣe live yẹn débi wípé èpè, ó wá ń gbé mi ṣépè, ó ń gbé àwọn ọmọ ẹ̀, ẹbí rẹ̀, ó ń gbé wọn ṣépè.
Ó ti kún gbogbo ògbọ́n wọn, àgbàlagbà sí ni wọ́n.
Ṣẹ́gbọ́n nǹkan.
Gbogbo àwọn bàbá wa tí wọ́n ń wé láwà nílànà, tí wọ́n ń jẹ́ bàbá wa lámúnigun, bàbá wa lágbàjì, gbogbo àwọn bàbá yìí dáadáa ni wọ́n ń fi láwà ní ṣe.
Ṣẹ́gbọ́.
Gbogbo ẹ̀yin bàbá tẹ wá wà nílùú Ògbómọ̀ṣọ́ yìí, kí ló dé?
Gbogbo ẹ̀yin bàbá tẹ́ wà lÓgbómọ̀ṣọ́, kí ló dé?
Nígbà tí wọ́n sọ wípé ìmọ̀ọ́mù ààfin tẹ̀yìn wá ń pè ní ìmọ̀ọ́mù ìlú Ògbómọ̀ṣọ́, wẹ́ẹ́ ó dà.
Wà á tẹ́jú pé kọ̀tọ́ torí pé nǹkan sọ náà tọ́ ni.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, gbogbo wọn tó ń bá mi rí, bá mi share rẹ̀.
Láti nǹkan síbi tí ò tọ́, àbòsí ni. Bàbá wa tún ṣe lọ́jọ́ káwọn oní ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní bàbá wa ìmáàmù Habiballah.
Àbí ẹ mọ case ni?
Masha Allah.
Tó bá jẹ́ pé ẹ mọ case, ẹ mọ̀ yìí pé èyí tẹ́ ẹ sọ yìí, ó yẹ kí wọ́n gbé yín, kí wọ́n lọ tì yín mọ́lé pé ẹ tiẹ̀ sọ sọkúsọ lẹ́nu, ẹ̀yin àgbàlagbà.
Ṣé gbọ́ nǹkan? Ṣé gbọ́ nǹkan? Ṣé gbọ́ nǹkan?
Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ gbọ́ o.
Ṣé ẹ gbọ́
Gbogbo ẹ̀yin àgbàlagbà nílùú Ògbómọ̀ṣọ́ tí ẹ̀ ń da nǹkan rú, tẹ́ ẹ sáfẹ́ kí nǹkan wà bó ṣe yẹ kó wà.
Ṣé gbọ́ nǹkan? Ṣé ń gbọ́ sà?
Tẹ́ kàn ń wò pé kẹ́ ẹ kọ̀ dàrú, kẹ́ ẹ dàrú náà ni. Because irú àwọn bàbá yìí, I don't know, mi mọ bá a ṣe fẹ́ pè wọ́n.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ yìí dáadáa.
A sì mọ bá a ṣe fẹ́ sọ pé wọ́n jẹ́, but kò sí nǹkan tá a fẹ́ ṣe náà ju pé ká máa bẹ lóhun fún wọn pé kọ́lọ́run bá wa dá ọpọlọ wọn padà torí
La ilaha illallah Muhammadu Rasulullah.
wọ́n jágbàlagbà ó fi ń ṣe irú nǹkan báyìí. Ah, Anabi Muhammad sallallahu alayhi wa sallam, olóhùn a máa ṣe mọ̀ tóun bá rí ọmọ kékeré nínú àlìjọ náà.
Ṣé ẹ gbọ́ nǹkan? Kírú eléyìí, ẹlẹ́nu rádaràda, ẹlẹ́nu játijàti, ọmọ àlè ilé wọn, kó máa sọ fún bàbá àgbà látúnni ṣe. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. O ò mọ̀ ní bíbí o, o ò mọ̀ ní títọ́ o, orí rẹ̀ mọ̀ ti dàrú o, orí ẹ̀ mọ̀ ti dàrú o.
Tí kì í ṣe mi. Lẹ́yìn yẹn, ọmọ kan náà tún wá jáde, lẹ́ẹ̀fi máa mọ̀ pé defamation of character lẹ́ ń ṣe. Ọmọ yẹn wá jáde wá ní ẹ bàbá wo Èjìdé àwọn ní bí.
Tí wọ́n ṣe ẹ tí wọ́n ń pè ní kábísanra àbí kábísàrà àbí kí ni wọ́n ń pè yẹn, tóun ṣe títí ẹ̀ nínú àwọn ọmọ ogun èṣù, èyí tí Alhaji Monsuru Èjìdé tó rán sí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, torí pé àkọ́kọ́ problem tí gbogbo èèyàn ò fojú wò l'Ógbómọ̀ṣọ́, ó ní wàhálà lérí Alhaji Monsuru Èjìdé tí ó dúró tó sọ pé òun ní owó lọ́wọ́, òun ní dúkìá, tá a dẹ̀ mọ̀ pé gbogbo eléyìí kò tó parẹ́ fún Ọlọ́run Ọba láàrin ìṣẹ́jú kan.
Bó ṣe wà yìí, èmi àti bàbá wa Èjìdé, lẹ́yìn pé ìjọ tí bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń ṣe convocation tá a pàdé, tí mo kàn bá wọn ya fọ́tò yìí, rí wọn rí, yìí sì pè wọ́n rí, wọn sì fún mi kọ́bọ̀ rí. Wàláhí tàláhí súnmọ́bìlà, bàbá wa Èjìdé ò fún mi ₦1 rí. Tán bá wá fún mi, àjẹmọ́nú wa ni. Àmọ́ di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, bàbá wa Èjìdé, mi ìgbà tẹ́ mi ìgbà 50 kọ́bọ̀ lọ́wọ́ bàbá wa Èjìdé rí. Èmi kàbí sọ̀rọ̀ àmọ́ ń sọ̀rọ̀ yìí o. Wàláhí tàláhí súnmọ́bìlà, mo fi títóbi Ọlọ́run búra, mi ìgbà ₦1 lọ́wọ́ bàbá wa Èjìdé rí, mi ì sì gba ₦1 lọ́wọ́ anybody tí mo ṣe ń ṣe ohun tí mò ń ṣe. Àmọ́ àwa ń fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àbòsí tẹ́ ẹ gbé dání, àwa máa máa tú yín láṣìírí sẹ́. Now, ìyẹn tún wá lọ. Ẹ wo eléyìí, ṣé oríire kan máa ń rí bẹ́ẹ̀ eléyìí? Ṣé gbọ́n bá sọ pé èyí olóríire, ṣé oríire máa ń rí báyìí? Ẹ rí bó ṣe dàbí igbá apitó. Ṣé orí eléyìí tó dàbí ti gbá apitó yìí, tí irú eléyìí náà wá ń jáde tó ń ṣe fídíò lórí mi? Ẹ wá jẹ́ ń bọ́ọ̀sì brain yín. Ẹni mo bú bàbá Látúnṣe, èmi ò sì bú bàbá Látúnṣe, torí pé bàbá yẹn náà, gbogbo ẹ̀tẹ́ wá ń sọ pé bàbá yẹn máa pa mí o, yín sọ ẹnìkan sọ bàbá yẹn máa pa ẹ, bàbá yẹn máa gbé ẹ ṣépè, bàbá yẹn gbogbo ayé ló ń bẹ̀rù ẹ. Ẹ sì ń borúkọ bàbá oníbàbá jẹ́ fúnra ara yín, ẹ sì ń borúkọ bàbá yìí jẹ́. Bàbá náà mọ̀ pé ń tọ́wọ́n sọ yẹn, ó kù díẹ̀ káàtó.
Bàbá wa tún ṣe lọ́jọ́ káwọn oní ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní bàbá wa ìmáàmù Habiballah. Wọ́n ní abẹ́ yìí kú pamọ́.
Pẹ̀lú pé kó sọ pé Àbíbù ni mọ́ọ̀mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ṣé ẹ fẹ́ pa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ni? Ṣé ẹ fẹ́ kó kú ni? Torí pé sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́.
Now, nígbà tí gbogbo yín máa ń ká yín sókè ní ìsìn, tí gbogbo yín ṣe fídíò bí ẹni bíi márùn, ẹni tẹ́ ẹ ti ṣe fídíò ẹ ti lé 50, torí pé Kàbísọ́ra sọ ọ̀rọ̀ ẹyọ kan ṣoṣo. Ẹ sì ṣe fídíò tí ó pọ̀, ẹ lọ kó wọn jáde kí wọ́n pọ̀ sí, because àwa sì máa máa sọ òdodo tiwa. Now, ẹ ń pariwo pé Kàbísọ́ra ń bú yàn kan, ó bú yàn kan, ó búgbá, ó búgbá o. Ta ni mo bú rí lẹ́yìn pé kí n gbé fídíò tó ṣe wá pé ṣé ohun tó sọ ìsókù díẹ̀ káàtó? Ṣé mo bú yàn nìyẹn? Lẹ́yìn yẹn, ẹ wo orí KTV yìí, olórí ibú TV yìí, torí eléyìí ẹ tẹ́ bá ti rórí yẹn, ẹ rí i pé orí ibú ni, kì í ṣoko jọmọ́rí yẹn rárá. Kírú eléyìí kó gbé fọ́tò odidi chief imam gbogbo ìlú, kó gbé fọ́tò yẹn síta, tó wá gbé fọ́tò méjì síra wọn báyìí, tó wá ní ìyá Yunusa dànù méjèèjì. Ẹ sọ̀rọ̀, ṣé mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ ló ní kó bá wọn gbé fọ́tò ìyá òun síta? Ẹ jẹ́ àjọbìnrin wa léèrè. Ẹ wá wo iye ẹ̀dá tí wọ́n ń bú ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, tí wọ́n ń bú bàbá rẹ̀, tí wọ́n ń bú ìyá rẹ̀. Alábòsí ara yín, ẹ̀ jáde. Ó wá torí ó torí bàbá tí yín tó ẹ wá ṣe ń jáde, orí yín ti dàrú. Bẹ́ẹ̀ déédéé èpè tẹ́ ẹ ṣẹ́ fún Kàbísọ́ra bó ti máa rí fún wọn yín nù. Torí pé àwa, èmi o, most especially èmi o, èpè ò lè jà mí o. Ṣé ẹ fẹ́ gbọ́? Èpè kò lè jà mí o. Èpè lásán kí n gbàgbọ́ ni o. Bẹ́ẹ̀ bá gbọ́ kẹ́ ẹ gbọ́ o, ẹ gbáre wá o. Èpè lásán kí n gbàgbọ́ ni o. Ẹ wá gbọ́, ẹnìkan wá sọ pé tàbátì àdàmà wá sọ fún ẹ sórí tèmi kàn fẹ́ máa bẹ́ ẹ ṣe nísìnyí ni pé tàbátì àdá tó fẹ́ máa sà yẹn jọ, máa bá mi sà á lọ. O ti gbọ́? Máa bá mi sà á lọ. Èmi ní kútùbẹ̀ tèmi àfi máa tó máa fi dowó lọ́wọ́ mi. Wàláì, mo fi títóbi Ọlọ́run ọba búra, wàláhì tàlá ìsúnmọ́bìláì, bẹ́ẹ̀ ń ṣe sà á lánàá lórí pé láburú sèmi, èmi ti sà á ní ohun tó yẹ kí n sà á sì ti gbowó láàárọ̀. Wàláhì tàlá ìsúnmọ́bìláì, ó lè má pọ̀ o, àmọ́ a ti gbọ́ owó pé bí àbùkátà a fẹ́ jẹun lénìí, a fẹ́ ṣe a fẹ́ bí àbùkátà ó ti a ti gbọ́ lénìí lórí tàbátì àdá tẹ̀yìn ń sàkiri. So tàbátì àdá, wọn fi ń ṣaburú, wọ́n fi ń gba ire ni. Wọ́n dẹ̀ máa fi ń dojú kọ irú ẹ̀yin èèyàn báyìí, torí pé n tẹ́ ń ṣe, àwọn ò ṣe lábòsí, ẹ̀yin lẹ́yìn ń ṣe lábòsí. So bàbá látún ní ṣe ẹ kò fẹ́ drag bàbá wọlé ni. Bàbá kò sí ìtókàn mi pẹ̀lú ọ̀rọ̀ bàbá. Ohun tí bàbá sọ, mo ti sọ fún wọn, ìyẹn ti lọ nìyẹn. Ṣe wá gbogbo ẹ̀yin tẹ́ ń jáde yẹn, èyí tí pọ̀ tó ṣùgbẹ́ṣùgbẹ́. Mo rí i pé wọn náà ṣe fídíò tó wá ní ẹ bàbá wa wà kí ló mùsùlùmí, wàá rí i pé inú rọ́bìtọ̀ lọ́mọ yìí wà. Ṣé mo sọ fún ẹ pé mo wà nù rọ́bìtọ̀ ni?
Wọ́n fẹ́ pè òun ni bàbá wa Ṣúgà tí bá a ṣe rí ngbà míì pé òun náà ń pera rẹ̀ ní mẹ́mbà rọ́bítà òun, torí pé ń pera rẹ̀ ní ìmáàmù Tìjàmíù, tó yẹ pé gbogbo wọn ọpọlọ wọn ṣe déédéé pẹ̀lú títí ẹ̀, torí bí ọpọlọ aṣíwájú bá ṣe rí bẹ́ẹ̀ làwọn tí ó tẹ̀lé náà ó ṣe wà. Tóun náà ń pera rẹ̀ ní ìmáàmù, tó yẹ pé látìgbà náà dì sìn kò rí nǹkan kan òdodo kankan sọ lórí tá ń bá lọ tá ń bá bọ̀, àfẹni tí ó mú nílùú Ògbómọ̀ṣọ́ tí ó mọ̀ ọ́ bú. Bàbá wa Wákìlù, mi ò sọ̀rọ̀ ọmọ tí ń sọ̀rọ̀ láti wò ó, tó lóun á jẹ́ ẹni tó jẹ́ sáìzì bàbá tó bí bàbá ẹ̀ ló wá fi ń ta yín. But n tí ò jẹ́ kọ́rọ̀ rẹ̀ kó dà mí láàmú níjọ́ náà ni pé níwọ̀nba tí mo rí wípé lórí ìdùbúlẹ̀ ní ti ń sọ̀rọ̀ wípé ọpọlọ rẹ̀ ti sùn, kò sọpọlọ ń bẹ̀ mọ́, tí ń jẹ́ tiẹ̀ gangan ò jẹ́ tara rẹ̀ lára rẹ̀ mọ́. Òun kọ́ ní sọ̀rọ̀, ojú oorun, gẹ́gẹ́ bí bọ́dà mi kan ti ṣe wí, ojú oorun ló wà, ó ń lálàá ni. Ṣùgbọ́n nígbà tó wá padà tají ńkọ́?
Àwọn ó ṣe gọ̀ báyìí, ṣùgbẹ́rù ó ṣe gọ̀ báyìí, ó ṣe láìpẹ́ kó máa parọ́ wèrè báyìí. Ṣé mo ní o bá mi parọ́ mọ́ mi ni? Ṣùgbẹ́rù ó ṣe wá rí ìdìbà tó bá tún gbé ẹtọ́ nìsí, ó tún wá lọ sí, ó tún wá bọ́ sórí social media pé gbogbo tó sọ láti jẹ́jẹ́ irọ́ ló ń pa kí.
Àwọn oníyùn lọ́kàn kí la fẹ́ mọ sọ́ra wa fún gbogbo tá à ń wí náà láti pé kó mọ jẹ́ pé kárí wí láàrin ara wa ni gbogbo eléyìí tá à ń sọ. So gbogbo ẹni tí nǹkan báyìí tó bá bá lójijì àbí tó bá dààmú nínú ọkàn rẹ̀, a bẹ̀ wá lórúkọ Ọlọ́run báyìí pé ká ṣàforíjì nǹkan fún gbogbo ara wa pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run bá wa fi àlàáfíà sílùú Ògbómọ̀ṣọ́.
Ló dé tó ń pa irọ́ wọ àgbàlagbà yìí? Kí ló fẹ́ gbà lọ́wọ́ mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ tó fi le tó báyìí? Ó dá, ẹ jẹ́ ká jọ wò ó.
Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, tí wọ́n ń bú ìmọ̀ọ́mù, tó ń ronú kí ìmọ̀ọ́mù ó jábọ́, tẹ́lòmíì ń ronú ikú sí ọmọ ẹ̀ láì ṣe ìmọ̀ọ́mù, àbí tó ń ronú ikú sí wa láì ṣe ìmọ̀ọ́mù, ẹ jẹ́ àjọ bira wa léèrè. Ó ṣe jẹ́ ìyẹn àgbàlagbà nìkan ni? Àwọn ọ̀dọ́ pẹ̀lú yín, yàtọ̀ sáwọn ọ̀dọ́ tó jẹ́ ọmọ yín tí wọn ò mọbi tó fẹ́ gbé gbà, wọ́n ṣe gba kámú sọ́dọ̀ yín. Wọ́n gba kámú sọ́dọ̀ yín ni. Wọn àwọn náà ò rí ọ̀ wò pé bàbá wa ò gbọ́dọ̀ ṣépè fún wa, náà ṣe gba kámú sọ́dọ̀ yín. Gbogbo yín wọ́n ń jáde, ẹ̀ ń ṣe fídíò lo different video because of Kabisanra. Àní àtẹ̀túwáwé ẹnìkan ní ọ̀hún máa fọlọ́pàá gbé mi. Mo ní màá bí àkọ́kọ́, màá bí ẹ léèrè pé ṣé mo dárúkọ bàbá ẹ ni? Ẹ mo gbé fọ́tò mi rí fọ́tò Google, mo dẹ̀ gbé síbẹ̀. Does that mean anything? Did I mention your father? Ṣé ẹ̀yin guys, fídíò tẹ́ ẹ ṣe, inú mi dùn gan. Ẹ fi ń promote Kabisanra ni. Continue to promoting Kabisanra. I really appreciate it and I really enjoy you. So Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún wa. Wàláì tàláì síbọ̀ bí láì kò sí ohun tó máa ṣe wá. Mo fi tító bẹ́ẹ̀ lọ́run búra. Orí Ibú TV, gbogbo orí iṣẹ́ tí ń bẹ̀, gbogbo iṣẹ́ tí ń bẹ̀ wá dórí Sùbẹ́sùbẹ́ tó jẹ́ bàbá yín. Kẹ́ ẹ ṣe ju bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ pé Sùbẹ́rù ti wọlé ti pẹ́, wọ́n wá fẹ́ fi opportunity yẹn pé kó o jáde. Ẹ ó kì lọ. Wàláì, bàbá wa Wákìlì Mùsùlùmí Edo and Delta, àwọn náà ò ní sọ wípé mo correct èèyàn ṣe di wàhálà. Wọn ò ní sọ bẹ́ẹ̀ because mi ì correct wọn láburú, mo correct wọn sí dáadáa ni. Torí pé ohun tí bàbá sọ yẹn, tó bá dé ọlọ́, wàláì, bàbá ṣẹ̀wọ̀n o. Ẹ gbàgbé o. Ohun tí wọ́n sọ yẹn pé òun ni ìmọ̀ọ́mù ìlú kan sì ṣe sinmi yẹn, ẹ mọ̀ pé ẹ mọ̀ túmọ̀ ẹ ní kán sì ṣe sùúrù. Ṣé ẹ fẹ́ pa mọ́ọ̀mù ní bẹ́ẹ̀ ṣe ní kán ṣe sùúrù ni? Bàbá yábà lágànúsù, ṣé ẹ fẹ́ pa mọ́ọ̀mù ní bẹ́ẹ̀ fi ní kán ṣe sùúrù ni? Gbogbo yín dẹ̀ ń sọ pé ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ṣé ẹ fẹ́ pa ìmọ̀ọ́mù? Kí ló ṣe fún yín? Ẹ wá máa wá ṣépè fáwa. Gbogbo àwọn ọmọ bàbá ẹ tí wọ́n wá ń jáde, tí wọ́n ń ṣe pẹ̀lú yàtọ̀ sí ẹ̀fọ́dílùlà atúniṣe, òun nìkan ló jẹ́ ọmọ rẹ̀ nínú ọmọ bàbá yẹn. Gbogbo ọmọ tó kù náà, ọmọ rẹ̀ ni wọ́n o, bọ̀tí tó jẹ́ ọmọ rẹ̀ dáadáa òun ni Fọ́dílùlà, torí pé ó ṣe dáadáa fún mi púpọ̀. Ó dẹ̀ ó bá mi sọ̀rọ̀ bí ọmọlúwàbí, èmi náà sì bá sọ̀rọ̀ bí ọmọlúwàbí. So bàbá wa Látúnṣe, èmi ò bú yín o, mi ì bú bàbá Látúnṣe rárá. Mo sọ ọ̀rọ̀ tó yẹ kí ọmọ sọ fún bàbá, mo sọ torí ìjọ mi, torí sùúrù tẹ́ ẹ sọ yẹn, ó ní mí ní o, ó pegun ó pe gbà o. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ṣe fẹ́ pa ni? Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ṣe fẹ́ bà tiẹ̀ jẹ́ ni? Ó pọ̀. Ẹ ṣe sùúrù pé oríṣiríṣi ẹ sì ń sọ tẹ́lẹ̀ bá wí, ẹ ṣe kinní kan, kinní kan, àbíbù ní ìmọ̀ọ́mù kinní kan, ẹ ṣe sùúrù. Ẹ lè belong sí ẹ yóò ní ẹ má ta sí, ẹ má tiẹ̀ sọ̀rọ̀ débi pé kẹ́ máa wá sọ pé ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́. Tẹ́ bá ti ń sọ, inú máa máa bí àwa máa máa jáde, torí ọ̀rọ̀ yìí ò ń ṣe peace. Báwo lẹ ṣe máa gbọ́ tọmọ ẹ ṣe Dr. Toliat tó máa máa gbọ́ pé ẹ ń pè yàn kan ní ìmọ̀ọ́mù gbogbo ìlú, tẹ́ máa expect kẹ́niyẹn fold hand? Ṣé ẹ fẹ́ pa mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ ni? Abẹ́ ẹ̀ mọ́ túmọ̀ tẹ́ ẹ̀ sọ ni. So kọ́lọ́n kó jọ kó má ṣàlàyé ṣàánú wa. Gbogbo ẹni tẹ́ ẹ wá ń pè mí pé Kàbísọ́ra, Kàbísọ́ra kíní kan, ẹ ṣé, mo really appreciate yín. Ọlọ́run níjó bàjẹ́. Ṣe wá rí ọmọ tó wá sọ pé bàbá wo Èjìdé ń fún mi lówó àbí gbogbo ẹ, ó ní wọ́n ń pe bọ̀bọ́ gẹ́ ìkan náà ní Mujidat. Ìyẹn náà comment pé olè oníjẹkújẹ, bàbá olówó fún lówó. Gbogbo yín tó bá gbé yín, èmi ò ní sí ń bẹ̀, torí defamation of character. Máa béèrè lọ́wọ́ ibi tí mo ti gbowó lọ́wọ́ anybody. Mo tún fi tó tọ́ lọ́n búra, wàláhí tàlá ìsúnmọ́bìlà, ní ìgbà ₦1 lọ́wọ́ bàbá wa Èjìdé rí. Kódà lẹ́yìn ijọ́ tá a ti pàdé ní convocation tí mo kàn bá wọn ya fọ́tò ní, ìgbà kọ́bọ̀ lọ́wọ́ wọn rí. Èmi àti wọn ò jọ pàdé rí, àjọ ní nǹkan kan ṣe. So kí ló wá kan bàbá Èjìdé pẹ̀lú ọ̀rọ̀ tèmi? Ok, ẹni bá ti ń support mọ́ọ̀mù ní ìsìn, bàbá wa Èjìdé ló ń support wọn. Ah, bàbá wa Èjìdé, Ọlọ́run níjó burú fún yín. Bàbá dáadáa, ìtumọ̀ pé lẹ́bí máa mọ̀ pé wọ́n ń ṣàbòsí ni o. Àṣé bàbá wa Èjìdé gangan ni bàbá dáadáa nílùú ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo wọn, ó wọ́n ń ká wọn lára pé ah, Èjìdé, Èjìdé, kó ọ fẹ́ sọ bàbá náà lẹ́nu kí kó lè fi bàbá náà kó lè fi ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ lẹ̀. Irọ́ lẹ pa, wọn ò ní fi wọ́n lẹ̀. Bàbá wa Ragare, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Bàbá wọn ò ní fi ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ lẹ̀ àti gbogbo wọn bàbá wa yẹn, torí mi ìmọ̀ orúkọ gbogbo wọn pọ̀. Àti Kalas, bàbá wa Kalas, mo ṣe rántí bàbá wa Kalas. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún gbogbo wọn bàbá yìí. Gbogbo bàbá tó ẹ fẹ́ kọ́ wọn bàbá yìí fi ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ lẹ̀ ní ọ̀hún sì ní fi wọ́n lẹ̀. Ìyá Ọlọ́run náà ò dẹ̀ ní fi ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ lẹ̀. Kẹ́ ẹ ṣe ju bẹ́ẹ̀ lọ.
Èmi ń sọ, ìmọ̀ọ́mù ló máa kírun sí gbogbo ẹ̀yin bàbá yìí lára, kò sí bẹ́ẹ̀ ti fẹ́ ṣe. Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tola Yunus, àwọn náà máa kírun sí lára torí ẹ̀ ti dàgbà náà. So gbogbo ẹ̀yin ọmọ bàbá tẹ́ ẹ wá ń jáde tẹ́ ẹ ní Kàbísọ̀rọ̀ ò bú bàbá yín o, ni ẹ̀ fà bú bàbá yín. Àmọ́ tẹ́ ẹ bá wá sọ pé mo bú bàbá yín, ẹ̀yin náà, àwọn ọmọ yín náà ti bú ya ìmọ̀ọ́mù o. Tẹ́ bá wá ní kí ló kàn mí, ṣe bí ìmọ̀ọ́mù náà bú, kí ló kọ́ ẹ pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Ọ̀rọ̀ mọ́ọ̀mù kàn mí o, torí mọ́ọ̀mù àáfàá mi ni o. Tọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ bá kan ìwọ, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ kan èmi o. So kọlọ́n kó jọ kó má ṣàlàyé ṣàánú wa. Bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí, Ọlọ́run ní jó bàjẹ́ fún bàbá yìí, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, bàbá dáadáa, bàbá àlùbáríkà. Ẹ wo plans tí bàbá yìí gbé wa, ẹ̀yin bá bàbá ẹ sì ń dà wọ́n láàmú, ẹ sì ń dà bàbá láàmú. Bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí, Ọlọ́run ní jó burú fún yín, ìlú ò ní túmọ̀ yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Àtẹ̀yìn àti Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus, ọ̀rẹ́ lẹ́ẹ̀dì ẹ́ẹ̀dì ọ̀rẹ́ kalẹ́ ni o. Ọlọ́run sì ní jó bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fún bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, kò sì ní bàjẹ́ fún gbogbo àwa tá à ń tẹ̀lé yín. Torí èmi nífẹ̀ẹ́ bàbá wa Ọba Ghandi, bẹ́ẹ̀ náà ni mo nífẹ̀ẹ́ àfà mi dáadáa, mo sì nífẹ̀ẹ́ bàbá wa Ọba Ghandi, kò jù bẹ́ẹ̀ lọ. Mo sì nífẹ̀ẹ́ gbogbo ẹni tó bá ti nífẹ̀ẹ́ àfà mi. Tó bá lo ètì àfà mi, ìyìn ètì ẹ, kò sí bó ti fẹ́ ṣe. So kò jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́n kó jọ kó má ṣaláì ṣàánú wa. Gbogbo ìpè tẹ́ ẹ ṣe ọ ní bẹ́wúrẹ́ bá wẹ̀yìn àfẹ́pẹ́ fẹ́lẹ́pẹ́. Gbẹ̀yìn tẹ́ wá ń dà wá láàmú, tẹ́ ń dà ọ́ láàmú, ẹ gbọ́, tẹ́ ẹ ṣépè fún mi, bàbá wa nílùú Ẹ̀gbá náà ni máa fi kọ, ni máa fi kì í. Wọ́n ní bẹ́ẹ̀ èèyàn bá pé kí n má ṣe tèmi, bí ìgbín bá ṣu àfàyẹ ẹ̀kọ́, bí jàpá bá ṣu àfàyẹ ẹ̀kọ́, máa gbẹ̀yìn má gbẹ̀yìn làgbà lédi ntú, máa ṣẹ́gun ọ̀tá, máa rẹ̀yìn òdì. Wọ́n ní bí kú bá ń pa wọ́n ní rẹ̀wọ̀n lẹ́wọ̀rọ̀ o, kí wọ́n má má ka tèmi ló mọ́ wọn, torí a kì í ka gbéjú lógún lóko lé, a kì í ka ìrùn mọ́hùn ọbẹ̀ níṣe. Ṣàngó ò ní ka ṣáà mọ́ nǹkan ẹbọ, a ò ní gbọ́kú ẹ̀dọ̀, a ò ní gbọ́kú rẹ̀lẹ̀. Tàbí sọ Ìmáàmù Ògbómọ̀ṣọ́, bàbá wo èjìdé, wọn ò ní gbọ́kú ẹlẹ́mọ̀ṣọ́ wa o. Ire tiwa, ire tiwa o. Ó ti ká ọrẹ ẹ̀ lára. Lọ́ọ̀ ní jó bàjẹ́ fẹ́lẹ́ kọ̀ọ̀kan wa jàre. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ayé wọn ò ní bàjẹ́, ìlú Nàìjíríà lápapọ̀ ò ní bàjẹ́. Gbogbo ẹ̀ tẹ́ wá ṣàánú wa, ọkùn ti sọ pé ẹ ṣàánú, ó dà, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣàánú Kàbísọ́ra báyìí. Ọkùn ti sọ pé ẹ fún wa lówó, ẹ kú bẹ̀rẹ̀ sí ní fún wa lówó báyìí, kákúbọ̀ àrò kákúbọ̀ pàtí ń gbowó. Tó gbogbo ẹ̀ tẹ́ ẹ ṣàánú wa, Ọlọ́run ò ní dójú tì yín. Gbogbo ẹ̀ tẹ́ ẹ ràn wá lọ́wọ́, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ẹ gbọ́, ń ṣe pé bóyá èèyàn kan ló ń sponsor mi, mò ń sponsor ara mi. Mo dúró tọlọ́run, mo dúró ti Islam, mo sì dúró ti àáfàá mi, mo sì dúró ti pé Islam gbọ́dọ̀ bàjẹ́. Ní tí Kàbísọ́ra ń ṣe nìyẹn o. So tó bá wá ní kò tẹ́ ẹ lọ́rùn, ní tó bá wá wùn ẹ́ kó o ṣe ń gbà náà. Kàbísọ́ra, mo sọ tèmi o, mo dúró. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́lẹ́ kọ̀ọ̀kan wa. Salamu alaikum.